Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
With all your faithfulness and integrity, how much you get? How much dey for your pocket? Abeg, you carry your integrity comot for here. Make dem give me money, I go collect am, make I dey on my own. Wetin concern me concern your integrity? Who integrity help? Who your dignity help?
The same thing boils up to like poverty mentality.
Who who better name help? Yes.
Yeah, ẹ káàsán.
Ẹ káàsán.
Yeah, ẹ ṣé gan. Ṣe rí ọ̀rọ̀ tí brọ́dà wa tí wọ́n kọ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan dà pé wọ́n ti sọ̀kalẹ̀, bóyá Prince lórúkọ wọn, mi ò mo ṣá wọ́n wà lẹ́gbẹ̀ẹ́. Ṣe rí ọ̀rọ̀ tó ń sọ yẹn, mo fẹ́ buttress. Ṣe rí, ìbò máa ń count o. Ẹ má jẹ́ ká sọ pé wọ́n ti máa ń mọ ẹni tí wọ́n fẹ́ lò. Kì í ṣe pé wọ́n ti mọ ẹni tí wọ́n fẹ́ lò. Tí wọ́n bá mọ ẹni tí wọ́n fẹ́ lò ní tí wọ́n ti mọ̀ síbẹ̀, wọn ò ní bribe lórí field. Ṣe rí, there is something in politics. There is some, ẹ jọ̀ọ́ sá, jẹ́ kí n sọ ọ̀rọ̀ mi tán, ẹ jọ̀ọ́. There is something in politics: you can only rig where you are popular. When you are popular in a particular constituency, you stand a chance to rig election in that constituency. If you are not popular, you cannot rig because you are minority, while the popular party is the majority there. So that popularity gave them the chance to manipulate. Ibi tí èèyàn 10 bá ti ń du ballot box, tí wọ́n ti ń du pépà mọ́ra wọn lọ́wọ́, èèyàn tó jẹ́ èèyàn méjì péré ni, kò sí nǹkan tó lè báyọ̀ 10 pọ̀. There is chance for that èèyàn 10 láti override èèyàn méjì. Ìyẹn ti fi hàn wípé èèyàn 10 yìí, àwọn ibi tí wọ́n ti popular nìyẹn. Wọ́n máa wá rig election yẹn níbẹ̀ yẹn láti kó result lọ sí collation center. Wọ́n máa lọ ka result. Kì í ṣe pé wọ́n ń kà á pé wọ́n ti decide. Àwọn èèyàn ló máa rig ẹ̀, rig yẹn ló máa ń wá. So tó bá wá jẹ́ opposition party ló popular ń bẹ̀ yẹn, bóyá ruling party yẹn, that particular time àwọn èèyàn ti fed up that ruling party, wọn ò bá tiẹ̀ mọ́, like that Mimiko and later Agagu tí máa kan fi ṣe example lẹ́ẹ̀kan. People were fed up of Agagu, late Agagu. Wọn ò gbà Mimiko, and Mimiko really play the politics by started within the youth. That party, gbogbo àwọn caucus yẹn ya jáde pẹ̀lú ẹ̀ ni, and PDP was empty. So ó popular ńgbà yẹn, ó easy fún láti kó rig election yẹn, but Agagu was trying to use central power pé òun máa rig ẹ̀. All over the world, wọ́n mọ̀ pé Agagu ò win, but Mimiko was able to win that election because of his popularity. So ṣe rí Lagos State, nǹkan tí anybody lè sọ ni wípé there is a particular party tó ní godfather ńbẹ̀ yẹn. Àwọn yẹn, election kan ló ń decide that within party election tí kì í decide. That party, their godfather máa ń decide who to become governor ńbẹ̀ ni. So ibi tí election ti kì í work nìyẹn ní Lagos, but tó bá ti wá sí general election, election máa ń work. But ní general election, that particular godfather yẹn, ó ti capture Lagos hoodlums.
Ẹ wo bàbá, ẹ má pẹ́ jù lórí bẹ́ẹ̀ because a ṣe politics. Ká padà sórí ibi tá a wà.
Wọ́n ní ẹ kò ń ṣọmọdé ni ẹ nà, àgbàlagbà rẹ tó kù nà, ẹ fi yẹn lẹ o, ẹ mọ bó ṣe dùn mí tó ni. So, àwọn èèyàn ò ṣe mọ yẹ kọ́ ló dùn mí pé ẹ tí ẹ fẹ́ mọ bó ṣe ń lọ. Ó ga, ó ga bọ̀, ká dúpẹ́ kó ká ó ká nǹkan mọ́yàn lọ́wọ́ tí ò ṣe pé èèyàn ń kun èèyàn rí gara wọn. So mo dẹ̀ believe pé àwọn èèyàn ò sọ̀rọ̀ lọ síbẹ̀ rárá. Ẹ̀kọ́ ṣáà sọ pé Tinubu wọ́n rig election. No, kí ló dé tí Òbí ò gbà f'Àtìkù àbí k'Àtìkù gbà f'Òbí? So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn náà. Àwọn náà rig ara wọn náà because it's a game of number.
And the OPC dẹ̀ ń ṣe party kékeré ẹ̀dẹ̀, àwọn ọ̀dẹ̀ tó ní incumbent. So there's high chance for Tinubu to wọlé o. So gbó wọlé yẹn gbé, kò sí nǹkan tó lè ṣe sí i. Even go for confidence ló pa wọ́n lẹ́kọ̀ọ́. Òun ti believe pé ó ti secure home ẹ̀ ní, kò tiẹ̀ ṣiṣẹ́ ọ̀kan bẹ̀ yẹn. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So ẹ má rò pé bóyá àwọn èèyàn ni wọ́n gbà fúnra wọn because of their own greediness. Kò sí candidate tó dánú gbogbo àwọn mẹ́ta yẹn, nǹkan kan náà ni gbogbo wọn. Nǹkan bá ṣe máa máa rojọ́ náà lélẹ̀. So kọ́lọ́ nǹkan gba Nàìjíríà ni. But èmi believe pé the best ni pé kán pín ìlú yẹn sí mẹ́ta, so a lè easy láti face individual pé okay, ṣé ìwọ lórí ilẹ̀ Yorùbá, ìwọ lórí ilẹ̀ ẹ̀hẹ́n, nǹkan àlùkò àmọ̀ ọjà tó fẹ́ jà. So Yorùbá ń sá sábẹ́ Haúsá, Haúsá ń sá sábẹ́ Ìgbò, gbogbo wọn ń dọ́gbọ́n fi wọ́n cover láti ṣiṣẹ́ bí. Gbà tí Tinubu ti rí pé láìkè onílẹ̀ Yorùbá, ó sá lọ sílẹ̀ Haúsá náà. Ilẹ̀ Haúsá ló ti lọ ṣe election náà, ibẹ̀ ló ti wọlé. So game ni náà, ó mọ ó wo ibi tó fì sí ni. Ọtí tí Nàìjíríà bá pín, èmi believe pé that's the only solution to that country. Kò ṣe pé bóyá ètò ẹnìkan sọ pé kán wipe gbogbo off títí di 4 years. Ṣé wọn 4 years ló fẹ́ rúlù lórí? Ó ní kó pa kó wọn di four, ó wá kó cover 4 years old dílẹ̀. Ta ló fẹ́ group wọn up? So tó bá change the leadership, ẹ̀wọ̀n kan tó ṣẹlẹ̀ Burkina Faso náà ṣe mí torí pé ológun àti a nídìí ológun, bóyá yẹn tiẹ̀ tó máa help. Tológun bá take over padà, ẹ̀hẹ́n, bóyá orí wọn tọ́lọ́dọ̀ ní kó ológun yẹn láìkì ìlú.
God bless you, sir. Honestly, military. God bless you.
Ẹ wo bọ̀bọ̀ Traoré yẹn bó ṣe ń ṣe náà. Hey, mo kàn ti ń plan evil thing fún ọmọ ọlọ́ọ̀dẹ ní fún wọn ṣe, torí bọ̀bọ̀ yẹn is a good example to the Africa country, 'cause Africa tẹ̀ nídìí ìbáwí gan àti tó máa fọwọ́ kékèké mú ẹgbẹ́ ẹ. Wọ́n á ní ẹ lọ sí kóòtù, gba kóòtù lọ, gba kóòtù. Wọ́n ti mọ̀ pé kóòtù yẹn ọ̀ judge tó wà bẹ́ẹ̀ gan, wọ́n ti mọ̀ wọ́n ṣe máa tó bá ti ṣe wèrè, wọ́n á yọ dànù ni. So kò dàbí rigging. Rigging is part of election. It's everywhere, it's everywhere in the world, whether we like it or not. But like that man said, ẹ tó bá popular náà ló lè rig election. Téèyàn bá popular, bá lè fẹ́ rig election? So gbogbo ẹ̀ náà wọnú ara wọn. Ọlọ́run bá tún ní ẹ̀ ṣe ṣá. Ọ̀rọ̀ ní kí n complete submission náà ní lóye.
Àmì Ọlọ́run. Àwa ọmọ líle la wà ní Nàìjíríà. Ọwọ́ ojúbọ̀rọ̀ ò ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́.
Ah, àwọn Set àwọn wọn ti gé tìmí lọ ló wà bẹ́ẹ̀ báyìí.
Military ló fi tiwa, military.
Military ni o ṣe àwọn pé ìlú tí ò sófin ẹ̀sìn òsín bẹ́ẹ̀ náà, kò sófin kankan tó ń tẹ̀lé bẹ́ẹ̀ yẹn. Ẹ wo irú àwọn ọ̀rọ̀ Mohbad tá à ń sọ iná, ewu nǹkan wọ́n ń ṣe yamayama náà. Ṣé báwo lọmọ ṣe máa kúnú létẹ̀ kan máa táwọn tó wà ń bẹ̀ tẹ̀ tán ní Mohbad is dead, Mohbad is dead, gbogbo àwọn yẹn gbá wọn sátìmọ́lé, kẹ gbáyọ̀ ní wọn lẹ́yìn, wọ́n á jẹ́wọ́ instantly. Wọ́n á ń ṣe, but yàrá mọ́tò ìṣá àmọ́ ẹ wo bí kan tún ṣe ń lọ sí. Ọ̀rọ̀ tó ti ń di pé èso ní ti pàdé náà ti ń lájà báyìí. Ẹ ọ̀rọ̀ tó ti ń padà lọ sọ́nà ibi tó yẹ tá expect. So ẹ fẹ́ wo nǹkan because ó ti ń look like pé emotion ti ń wọ̀. Lọ́sẹ̀ ẹlòmíì máa dé, ẹlòmíì máa dé bí òótọ́ tó máa ti rí òótọ́ báyìí. Ah, irọ́ mi ò pé tó máa rí eléyìí o. Oh, I don't want to mention it.
Nǹkan tẹ́ sọ yìí sà, ó wà lára nǹkan tí ò fẹ́ jẹ́ kí n máa dá sí ọ̀rọ̀ kìíní yẹn mọ́.
Ọlọ́run nìkan ló lè.
Àdúrà tí mo kàn ń gbà ní pé kí Mr. Lati, àwọn onílé, àwọn ọmọ mi jókè, Mr. Yomi, kí Ọlọ́run dé wàhálà wọn ládé fún wọn. Tó bá dẹ̀ jẹ́ pé kì í ṣe kọ́ lọ́n wo làálàá wọn, bójú ọ̀nà míì lágbà fi dé wọn ládé ni, kó wo pé wàhálà tó ń ṣe fún òkú ọmọ tó ń pa ẹ̀, kó dé wọn ládé.
Àmì o. In fact,
Ṣùgbọ́n mo nítorí ẹ mọ ìdí tí mi ò fẹ́ máa fi dá sọ̀rọ̀ yẹn mọ́, mo wá rí pé àwọn ènìyàn ara wọn kọ òótọ́ gan. Tẹ bá dẹ̀ ti wà láwùjọ tí ara àwọn ènìyàn ti kọ òótọ́ àti kí nǹkan kẹ́ ẹ gbé nǹkan níbẹ̀ yẹn kó wù, ó máa dìṣòro o. Tí ẹ rí, ó máa rí bí ọkùnrin àgbẹ̀ kan, òun àti ìyàwó ẹ̀ jọ lọ ń dá oko iṣu. Ìgbà tó wá dá oko iṣu túṣu gbó tán, àlè ọkùnrin yẹn wá gba ẹ̀yìn lọ sínú oko yẹn lọ ń wúṣu. Ọkùnrin yẹn wá káàlì ẹ̀ mọ́bẹ̀ pé àlè òun ló wúṣu. Ìgbà tí ìyàwó ẹ̀ gangan dénú oko, ó wá sọ pé, "Ọkọ mi, ta ló wúṣu bí?" Ọkọ ẹ̀ náà ní, "Ta ló wúṣu bí?" Àwọn méjì wá bẹ̀rẹ̀ sí ń wá ẹni tó wúṣu. Ọkọ mọ̀ nínú ẹ̀ pé àlè òun ló gba ẹ̀yìn wá wúṣu o. Ìgbà tí wọ́n fẹ́ máa pariwo nílùú, gbogbo èèyàn kì í pariwo, wọ́n á máa bá ọkùnrin wá ẹni tó wúṣu. Ọkùnrin dẹ̀ mọ̀ nínú ẹ̀ pé òun mọ ẹni tó wúṣu bọ́. Èèyàn kan wá wà níbẹ̀ tó ní ọgbọ́n, tó ní làákàyè. Ó wá ní tá a bá fẹ́ wá ẹni tó wúṣu, ó ní ẹ má dá nìkan sílẹ̀, ó ní ẹ ká pé gbogbo àti ẹni tó lóko, kí gbogbo wọn wá búra. Àwọn kan wá ní ṣe máa pe bàbá olóko kó búra? Òun kọ́ ló lóko ẹ̀ ní irú ìbúra wo ni ẹ fi bàbá lẹ̀jọ́? Ó ṣe máa búra? Báwo ló ṣe máa mọ ẹni tó wúṣu ẹ̀ta tó máa wá tiẹ̀ rí? Àìlè jẹ́ kí ènìyàn sọ òótọ́, ara àwọn ènìyàn máa kọ́ tọ́ lẹ́mìí, á jẹ́ kí wọ́n fi nǹkan tí wọ́n wálẹ̀ sẹ́yìn, kí wọ́n máa tán wájú lọ.
Tẹ bá dẹ̀ ti rí àwọn ibi tó tí ọ̀rọ̀ yẹn dẹ̀ ti dé level wípé ẹ má dárúkọ ẹni báyìí, ẹ má sọ̀rọ̀ ẹni báyìí, mo ti wá rí wípé tó bá wá jẹ́ pé ibi tẹ́ni kán má máa dárúkọ ẹ̀, kán má máa sọ̀rọ̀ ẹni kìíní fìsí ńkọ́, á jẹ́ pé títí ayé lẹ̀ máa jáde lójoojúmọ́ tẹ̀ máa pariwo tẹ̀ ní rí ìdí nǹkan yẹn. Torí ẹ ti sọ pé ẹ má sọ̀rọ̀ ẹni báyìí, ẹ má dárúkọ ẹni báyìí, ibi tí nǹkan bẹ́ẹ̀ bá dẹ̀ ti ń ṣẹlẹ̀ àti rí òótọ́, ó di ọ̀run alákejì, nítorí ibi tó òótọ́ lè sá pamọ́ sí tí ẹ̀yin fúnra yín gan mọ̀ ni. Ṣé a ní arínúròde olùmọ̀ràn ọkàn nìyí ní tẹ́ fi mọ̀ pé ibi tí ẹni kan má dárúkọ yẹn pé ibẹ̀ kò sóòótọ́ ń bẹ̀ ni? Ẹ mọ ibi tí kinní yìí fi sí. Ah, ìgbà tí mo ti rí gbogbo bí kinní yìí ṣe ń rí, mo ti wò wípé àwọn ènìyàn fọ́ òótọ́, torí pé ó ti jẹ́ ẹni lólóko. Ẹ wá ní pé kò yẹ kó jẹ́ kó búra, òun náà wù kọ́ ẹ̀. Ṣé ẹ mọ̀ bóyá ó mọ̀ nípa ẹni tó wù kọ́ ẹ̀ ni? Ó ṣeé ṣe kó má jẹ́ òun ló wúṣu yẹn, àmọ́ kó mọ ẹni tó wá wúṣu ẹ̀ pé àlè òun ló gba ẹ̀yìn lọ sínú oko òun lọ wúṣu tóun àtìyàwó òun jọ ṣe. Àmọ́ torí pé ẹ̀yin ń ṣe wípé
Ok. Àlè tẹ́ ń sọ yẹn, àlè wájú obìnrin.
Ẹ o, torí pé ó ti jẹ́ pé òun ló ní oko, pé òun ló kígbe síta yẹn, ẹ wá sọ pé ẹ má jẹ́ kí bàbá búra, ẹ má jẹ́ kí òun ló lóko ẹ̀, báwo ló ṣe máa búra pé ta ló wá wúṣu lóko mi, ẹ má jẹ́ kó búra. Whereas òun ló mọ ẹni tó wá wúṣu lóko, àmọ́ kò lè sọ síta nítorí pé ìyàwó ilé àwa sọ pé ẹ wàhálà ẹ̀mí pẹ̀lú ẹ, àlè ẹ wá wú iṣu yẹn lóko, kò lè sọ síta, àwọn àtìyàwó ẹ̀ dẹ̀ jọ ń wá ẹni tó wá wúṣu. So ṣe rí ìgbà mo ti rí bí àwọn èèyàn ṣe ń ṣe nínú justice, mi ò ń dáhùn bí òjò ọ̀rọ̀ politics ẹ̀ sọ lẹ́ẹ̀kan, mi ò ń gòkè ìsàlẹ̀ mo máa ń wà, mo kàn máa ń wà àwọn tó ń ṣe tọkàntọkàn ní pé kọ́lọ́run dé wọn ládé.
Tá a bá yọ settlement kó ń Bẹ́ẹ̀.
Àdúrà tí mo máa ń gbà fún ọ tó bá ti rí wọn láràárọ̀ ni ẹ máa fọkàn gbàdúrà pé kọ́lọ́run kó dé àwọn ará bíi ládé yóò bá tiẹ̀ jọ́nà, nítorí pé mi ò rí pẹ̀lú nǹkan tó ń bá lọ, mi ò rí bí tí wọ́n ti fẹ́ rí nǹkan yẹn gbà.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè dáhùn?
Tí wọ́n bá yọ settlement lọ́rọ̀ justice, àlè rí justice.
Ṣé mo lè sọ sọ̀rọ̀ yẹn? Ẹ jọ̀ọ́ sà, ṣé mo
Yeah, Mr.
Settlement has to be out.
Ara Alanfo.
Mr. Adan Full, all right. All right, sir. Please, everybody, let's power tap, please.
Ṣẹ́rí problem wa ní Nàìjíríà, problem àìkí-ń-ròótọ́ wa, ó ṣe mí láàánú. A máa ń fojú fò ó, ṣùgbọ́n pàtàkì jùlọ nínú ẹ̀ ni our ways of life. Bí àwa dúdú, bí dúdú ṣe wà ní gbogbo àgbáyé, bí àwa dúdú ṣe ń gbé, òun ló ń fà á tó jẹ́ pé a kì í ròótọ́. Tẹ bá wà nílùú òyìnbó, tẹ bá wà níbì kan, kí funfun tó trust yín láti fi yín sí position power tẹ máa di nǹkan kan mú àbí control, wọ́n máa ti wò yín wò yín, wọ́n máa ti ṣọ́ yín ṣọ́ yín ṣọ́ yín. Kí ni dẹ̀ fà á? Kíní kan la máa ń ṣe tó yàtọ̀ sí funfun tó fi ń rọ́wọ́ mú jù wá lọ. Àbúrò mi ni, ẹ jọ̀ọ́ ẹ bá mi ṣe. Ẹ̀gbọ́n mi ni, ẹ jọ̀ọ́ ẹ bá mi ṣe. This is my son. Kò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀. Kíní kan ni kò gbọ́dọ̀ lọ. Mi ní kò sí bẹ́ẹ̀ ní other part of the world, even ní àwọn nílùú àwọn èèyàn funfun náà ó wà bẹ́ẹ̀, ṣùgbọ́n tiwa ti pọ̀ jù. Tẹ bá rí, tẹ bá tí ẹnìkan tó bá ti ṣẹ̀ bá ti mọ ẹnìkan tó ti mọ ẹnìkan mọ́ ẹnìkan, ṣe rí gbogbo ohun tẹ́ ń sọ yẹn, gbogbo ohun tó ṣe yẹn, gbogbo whatever might have happened yẹn, wọ́n ṣe máa rìn, bá ṣe máa dá ẹ̀ dáhùn tí gbogbo ẹ̀ máa dákẹ́, ó lè a lè kọ́kọ́ parí.
Where's my
Our orientation wípé ẹ̀ tẹ́gbọ́n mi bá ti wà ńbẹ̀, èmi ni mo wà ńbẹ̀. Tí sister mi àbí brother mi bá ti wà ńbẹ̀, èmi ni mo wà ńbẹ̀. So a máa ń influence àwọn decisions. Àwọn core decisions. A kì kò sí determination tó.
Ó kù sọ́wọ́ ẹ̀ ni. Kémi ṣáà ti jẹun. Mi mind tẹ́bí bá ń pẹ̀lú mi. Mi mind bí ìlú bá ṣe rí kí.
Start to steal our minerals. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ ní Borno, ní Maiduguri, ní every part of the West. Ibi táwọn military wa ò lè dé, NGOs go there, USAID will go there. There are flights there in the night, in the day, níbi táwọn militaries wa ò lè lọ, tán lè tender, tán bí wọn rí láti débẹ̀. Kí náà ń ṣe ń bẹ̀? Wọ́n ń jí wa ní minerals. Wọ́n ti bẹ̀ sí sanwó fún àwọn Fulanis. Fulanis are now going even to the south, to the southeast, with guns and arms tó ń attack àwọn èèyàn wa lóko, tó ń ṣe everything just to destabilize that country so that our economy will remain tattered and they will continue to steal and steal. So until we have that strong man who can stand up and say, "Yes, enough is enough, we have to do something about this country to good." That has been the story from 1970s till now. A máa crave the past government pé ó tún better the present one. So enough is enough. We ought to stop talking about these stuffs and start looking for solutions and start encouraging our people in the military, encourage our boys in the military to take over and do something about that country, because ó ti sú everybody. Tí ò bá sáwọn tó wà ní diaspora ń sìn, Nigeria á ti explode, believe me, because three quarters of the economy in Nigeria now is basically run by people in diaspora through money sent home and all that. So we have to, people in diaspora as well has got contributions to make in that country. Whenever there has been changes in any African state, it has come from people in diaspora. They have come home for our independence. They have come home for changes. We should all start rallying together, come together and make changes in that country. We cannot just keep on talking, because we will talk and talk till the next generation and there won't be any problem solved. That is just my contribution. Thank you for giving me the opportunity.
Thank you for your submission, sir. Your submission is powerful and it's touch everywhere. Thank you, sir. Sam Fela 90.
Ẹ ọkùnrin nìyẹn. In fact, bàbá tó sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀ tán. Ọlọ́run jẹ́ kán sọ̀rọ̀ tán. Wọ́n pinpoint, wọ́n punch almost everywhere. I was kind of like, I was so carried away pé this man is just speaking the mind of a lot of people. Unfortunately, that is just the problem, and I believe that is just the way forward until we realize pé ẹ wá ohun nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, we need to take action. Ẹ wo nǹkan tí Sowore ń sọ lójoojúmọ́. Sowore is saying the same thing every day, but bá ti di pé kán take action, àwọn tó ti support support, wọ́n á sá padà lẹ́yìn. Abeg get bẹ́ẹ̀. So ó sì fall back to all Nigerians too. We just need to stand up and take action every day. A bá sọ̀rọ̀ lóòótọ́ lóòótọ́ every day. Wọ́n sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, wọ́n ní pé a ti máa ń complain láti ayé how many years ago. We keep saying the same thing. Ah, ìjọba tó lọ, ẹ̀rọ nígbà tí Jonathan lọ, nígbà tó Ọbásanjọ́ lọ, ó sọ, ah, Ọbásanjọ́ bá tẹ̀ kàkà tẹ̀ tí mọ̀ pé ó tẹ̀ ti lo third time ẹ̀ lọ, Jonathan worse. Wàhálà tí gbà everybody ṣì ń gbádùn. Nígbà tí Jonathan lọ tán, tí Buhari dé, everything was upside down. Nísìnyí báyìí, wọ́n ti ń pariwo pé ah, tó wá jẹ́ ká mú ká tẹ̀ fi Buhari lẹ̀kọ́ tí pè ní ìtú lágbára. So that is not just the solution. We keep complaining. Even Bíbélì náà sọ fún náà pé, ah, when you have too much excuses, that is foolishness. So I think we just need to stand up and take some drastic action against all this shit. Mo Amici sọ̀rọ̀ kan lọ, èèyàn kan sọ̀rọ̀, Amici sọ̀rọ̀ kan ní ọjọ́ Saturday, and this guy has been saying the same thing. He said, "This country, there's no hope. All these politicians, what they do is they just go to Abuja, they just share money, sit down, do make rubbish, rubbish things like that." And èèyàn wá fi pé bí a kò mọ nǹkan tó ń sọ, ó mọ nǹkan tó ń sọ because ó ti wà lára wọn, ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ó ti mọ nǹkan tí wọ́n ń ṣe.
So me, for my own submission, I still believe pé we just need to take action, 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 so that everything máa lè lọ síwájú. Thank you so much, sir.
Power tap and follow the host. Power tap and follow the host if you are not here to follow. Power tap and follow the host, please. Power tap and follow the host. So, power tap and follow the host. Onílé.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sáré fún wa ní story kan? Just something for us to learn from.
All right.
Ní 1999, there was There was this mutiny in Ivory Coast.
All right, sir. No problem, sir.
It was not a coup per se. It was just a mutiny. Military personnel were not well paid, so wọ́n jáde láti protest. And the government then felt, I think it was the government of Bede or whatever, felt maybe there was a coup, so he fled. He fled, and then they brought this general Robert Gueï took over in 1999, 2000, and was the president leader of Ivory Coast. Now, nígbà tó máa organize election, he was trying to install himself as the elected president, and the populace thought he kò ní jurisdiction, kò ní, in fact, he kò wọ́ ọ̀tẹ̀ gan. Tẹ́ bá rí gan, he's a slow man, he didn't know anything, so they thought kò dáa fún country wọn. France just want him there as a puppet, so they decided he has to go. Ó kó àwọn military síta ní street wọn. They were killing Ivorians, wọ́n face to face, brutal battle. Wọ́n kó ìbọn síta, wọ́n ń shoot, àwọn military ń shoot àwọn èèyàn. Wọ́n ṣe ń pa wọ́n tó ń gbé òkú wọn lẹ̀ náà tó ń padà sí títì. Wọ́n ṣe ń pa wọ́n tó ń gbé òkú wọn lẹ̀ náà ń padà sí títì. Ṣe it got to a stage tí àwọn military boys tó ń kóbọn yẹn, tó ń pa àwọn èèyàn yẹn, tí wọ́n wò pé, "No, we cannot do this anymore." They laid down the arms and eventually joined the people. And that was what drove Gueï, Robert Gueï, out of power in Ivory Coast in 2001 or 2000 or thereafter, thereby. Àti ní irú àti nírú àti nírú power yẹn ní Nàìjíríà, because Nàìjíríà tóbi, gbogbo wa lè make ẹ̀.
In the name of Jesus. God bless you.
We benefit from our millions of population. If you can do something, you can always make it, and we are hardworking people. But we should always look at it this way. We should always look at it this way. If you don't have something to die for, somebody said, if you don't have something to die for, you are not worth living. Not until we decide we want to die for that country and make them shed a lot of blood, and then we'll see what happen. But tá a bá tí ì dìde láti wò pé ìlú yìí ń láti dá, à ń láti kún fún ìlú yìí, à ń láti jà fún ìlú yìí, things láti change ìlú yìí, tá a bá ti ṣetán àti kú ikú yẹn, Nàìjíríà ò lè lọ síwájú, most especially Nigeria. And we are the forefront of Africa. If things change in Nigeria, I bet you, I bet you, it will change, if not all over Africa, at least in West Africa, because our land dominates West Africa títí dé every part. I've been in Benin, I've been in Togo, I've been in Ivory Coast, I've been in Mali, I've been in Senegal, I've been in Guinea Conakry. I know all those regions and I know how much they benefit from Nigeria and the influence we have on them. And I know that they won't let us rise. But once we make that decision, people, we are going to die for this country and put it right. Nigeria is one of the greatest nation on earth with every quality you can think of. Intelligent, brilliant, hardworking people, except that we are not ready to die yet. Once we decide
Okay, enough is enough. Things will be better in Nigeria. I must leave now. Thank you very much, guys.
Thank you, thank you.
Thank you so much, sir. Thank you for that submission again.
Thank you very much.
We really learned a lot from you, and we appreciate you. Thank you. God bless you. Please, everybody, let's power tap.
Let's call it a day, jàre. Jẹ́ kí n máa lọ.
So, ká fi ohun tá a fi bẹ̀rẹ̀ náà ká fi parí ẹ̀ ní justice for Mohbad. Wùnmí, kí ló pa Mohbad? Wá sọ fún wa o. Ẹ̀yin ìjọba, tẹ́ ẹ̀ bá tiẹ̀ lè ṣe gbogbo nǹkan fún wa, ṣẹ́tùn ní lè fún wa ní justice lórí ikú Mohbad? Ó ga o. Ẹ fún wa ní justice lórí ikú tó pa Mohbad. We are asking. Thank you. Whatsoever that is your truth on this Mohbad's case, please come out and say it individually now. Ẹni tó bá mú ọ̀rọ̀ nípa ẹ̀ that has anything, one or two things to say, Zomo, speak up. Wunmi, speak up. Adura, speak up. Spending, speak up. Darosha, speak up. Thank you. My submission for today. God bless you, sir. God bless everybody.
Adi, Adi, Adi. Tó bá dọ̀là àtúnjọ ní ìjà rẹ̀, jẹ́ ká máa lọ. Onílé,